Hi there, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and from wherever you are watching from right now. God bless you for joining me once again. And you know that what we do on this platform is that we update you with issues, things that flying around the space of social media. So I want to welcome you guys once again for this update. Yes, thank God for the success of Priscilla wedding. Now, a lot we have seen on social media as regard this wedding. Yeah, we just thank God that everything went well and a lot of lessons have been learned from the wedding and all that stuff. So we still have some remnant information on social media space as regard this. So three people have just spoken about this wedding and what is happening on social media space as regard that. Now we are going to listen to Madam Ojuabe, Alhaja Ojuabe from TikTok. She said a lot of things about Priscilla and about this wedding, JP 2025. It is really a wonderful wedding. So we are going to hear what Madam Ojuabe said about this particular wedding. And we are going to hear from Lema too. Lema made a video yesterday as regard Madam Lizzie Anjorin about her perception, about her feelings, about what Lizzie should do about the saga around her and Iyabo Ojo. And according to that video that she made, she actually said Lizzie should be peaceful and embrace peace, that Priscilla should not be brought into this matter. When that video was released, a lot of people actually said Lema is going to collect that the warriors are coming for Lema as touching that video that she made. Now Lema has come out again to also talk about what she said yesterday and her mind, what she has in mind when she was making that video. So she didn't do that video to pull or to drag Lizzy Anjorin on social media. That her intention is to call the attention of people to the personality of Lizzy Anjorin. That what she knew about Lizzy Anjorin was that Lizzy is a peaceful person, but lately she has discovered a lot of things about her on social media space. That is what she said, and we are going to hear that from this video. And again, we are going to also hear from Yinka TNT. Yinka TNT said a lot about what people are actually doing on social media space. Yinka TNT said the wedding, we thank God the wedding has been done and was successful, and every mother will be praying for this kind of joy for his or her daughter, that people should not use Priscilla wedding to throw anybody or to drag anybody. That let Priscilla enjoy, should not bring anybody, throw anybody or drag anybody using the avenue of Priscilla wedding to do that to anybody. So these are the three people you'll be hearing in this video of what they said about Priscilla, Iyabo Ojo, Lizzy Anjorin, and
Mílíọ̀nù níbẹ̀ lórí igbá yín, ọjà yín ò tó 1 million gan. Gbogbo èèyàn lẹ ti bú tọ́lẹ̀, lẹ ti rín fín online. Kò sí ọkùnrin kankan tó fẹ́ fi àṣà ọmọ. Kò sí ọkùnrin kankan. Obìnrin tó bá ti display àṣà, there is difference between tọmọ bá le, tó bá stubborn, but there is something about ọmọ tó bá jẹ́ àṣà. Àṣà ọmọ, men run away from them. Ẹ̀yin ò rí ẹ̀gbọ́n ọkọ àti Priscilla ni? Ẹ rí ni, ẹ rẹ́gbọ́n ọkọ obìnrin yẹn ni. Priscilla ti fi respect pa, Priscilla ti fi humbleness ó ti pa, Priscilla sì ti pe submit, ó ti fi gbogbo ẹ̀ pa, ó ti fi ìwọ tó ti da gbogbo online rú pẹ̀lú olórí burúkú ìwà tó ní tí mò ń sọ fún ọ, tí mo dẹ̀ ń ṣàlàyé fún yín. Mo ní ẹ má jẹ́ kí wọ́n tàn yín tí wọ́n fi bà tiyín jẹ́ o. Ìwọ tí gbogbo àwọn blogger ti gbé nípa pé ọmọ ń disrespect àwọn àgbàlagbà, ta ni òfin ọ máa tajà 1 million rẹ yẹn lọ o, máa ta lọ o. Bọ́bọ́ bá wọ Ọlọ́run ọ̀ ṣe ń jì Bí o sì wọ lọ́nbọ̀ ó sì wà nù, kò sí ní tó kàn mí pẹ̀lú gbogbo gbèsè ayé rẹ̀. Máa tajà 1 million rẹ yẹn lọ, kọ́ máa rẹ́rẹ́ 100,000, 200,000, máa fi gbádùn ayé rẹ̀ lọ. Ọ̀ ń ṣe business ọ̀ tí ì máa rí marriage wù ọ́ lánàá àbí kò sí ẹni tí kinní yẹn wù lánàá. Kò sí bọ́ ṣe lé ní kò sí láyé kinní yẹn. Priscilla JP yẹn ó lọ bí kò sí bọ́ ṣe lọ sọ fún ọ lé lámòjú kúrò, wọ́n bí ọ̀dà yóò wù ọ́. Orí ọkọ rẹ̀ ni kò ṣẹ́jú kúrò lára rẹ̀ ní ṣẹ́jú kan. Olùsí ní ọkọ rẹ̀ ò ṣẹ́jú kúrò lára rẹ̀. Tó bá wọṣẹ lè fún, yóò máa wò ní gbogbo ara báyìí, yóò máa wò ní gbogbo ara. Olùsí, ta ni ó wù ọ̀wọ́? Ta ni ó wù ọ́? Ìwọ bójú kàntàkàntà bí ojú olè, ta ni ó wù ọ́? Bàbá yẹn ò ṣẹ́jú kúrò lára ìyàwó rẹ̀ báyìí. Ìtàn pè ní intentional man yẹn, love yẹn tó ó wà obvious. Ó wọnú ayé ọmọ yẹn lọ, ọmọ yẹn wọnú ayé ẹ̀ lọ. Ta ló fẹ́ wọnú ayé rẹ̀ lọ? Ìwọ wèrè tó ti bà gbogbo èèyàn jẹ́ lọ́nà. Ọ̀la tó wà ní wọ́n ní wedding gangan, ó tó ń bọ̀ lọ́la, wọ́n tún ṣe white. Ọmọ ní sùn, ọmọ ń parọ́ mọ̀ ni kíní yẹn máa ń tọ́ọ̀tì ẹ̀. Ọmọ ń ṣe bí ẹni pé ọmọ ń ṣe kò sí bó ti fẹ́ ṣe, ọmọ ń ṣe bí ẹni pé kíní yẹn máa ń bá ọ. Priscilla àti rán yín létí ń pé tọ́ bá ní kò wọ̀ ọ́, ọ̀tàn rẹ̀ ni Priscilla ọ̀kàrẹ̀lá ọ̀làlúbaríkà ayé rí ó dà. Tọ́ ọ ṣe bá rán wọn létí pé Sisi at 23, ọmọdún mélòó ní Priscilla yẹn náà? Ọmọdún mélòó ní Priscilla yẹn? Ẹ dákun, ẹ bá ń kọ yẹn jẹ sísàlẹ̀, ẹ bá ń kọ yẹn jẹ sísàlẹ̀. 24. Allahu Akbar, Allahu Akbar. Wèrè ti 30 lórí pé ọ̀ọ́ní nǹkan ọ̀rọ̀ achieve, zero lọ achieve. Ọ̀kan kígbe ni, you are just a nuisance online. 24, 25, kò 30. You are a nuisance online. You are just gathering followers. You are not gathering anything relevant in your life. You are gathering followers. People are watching you and you are nobody. Nobody. Ọkàn gather àwọn èrò tí wọn ò déèyàn. You are just gather only followers, only few. Ìyẹn oníkọ́ tó gather lọ́dún tó ń bọ̀. Ọ rí pé Priscilla ọ̀ máa dúró àwọn èèyàn tó fún followers lánàá. Ọ rí kíní yẹn ni lọ change ìwà rẹ̀. Ọ̀rọ̀ yìí ò ṣe é sọ, ó ti pọ̀ jù. Àwọn Davido go rí wedding yẹn ṣe mí parọ́. Very Dark Man kò jẹ́ káwọn Davido kan kíláàsì yẹn ti pọ̀ jù. Báńgà èmi ò mọ ọ̀rọ̀ yìí mọ bí mo ṣe fẹ́ cap ẹ̀. Ẹ má bínú, ìmọ̀ sí ọmọ president ò lè ṣe wedding kò dùn báwọn. Kíní yẹn kò séèyàn tó lè get over ẹ̀. Davido rí tiẹ̀, kì í ṣe owó nìkan náà fi ń ṣe ìjẹ́ ìyẹn yọ lánàá yẹn. In tó jowó lọ lánàá yẹn, ó ní ìjẹ́ èèyàn ó yọ lánàá yẹn, iyì yọ lánàá yẹn. Kíní yẹn combine together, I swear, ó lọ fà á. Owó táwọn Davido ná kò yọ, owó tìyábọ̀ Òjó yọ. Ah, kíláàsì yẹn ti pọ̀ jù. Èmi ò rí irú kíláàsì bẹ́ẹ̀ yẹn rí. Wọ́n wá ná owó, ta ni ò náwó ń bí kíní rẹ̀ lọ sí ọjà tó ń ta gan wọn bọ̀ra. Ọtí fi wà burúkú, ọtí bàjẹ́. Àwọn ọmọ yẹn, ẹ̀ lè gbọ́ sísí, ẹ̀ lè gbọ́ kí wọ́n bá yẹn sọ̀rọ̀ anyhow. Wọ́n ròyìn Priscilla, wọ́n ròyìn àwọn tó mọ Priscilla kan pè mí lánàá tán sọ̀rọ̀ pa. Wọ́n ní ọmọ yẹn, wọ́n ní àwọn ò tí ì rí ọmọ tó wà respectful tó láyé. Wàláì, wọ́n ní àwọn ò tí ì rí ọmọ tó wà respectful. Gbogbo àwọn ìyá, àwọn ọ̀rẹ́ ìyá ẹ̀, I swear, wọ́n láwọn ò tí ì rí ní. Wọ́n ní humbleness yẹn need to be studied. The same thing ní Chioma ní. Tẹ́ ẹ bá ti rí àwọn ọmọbìnrin bẹ́ẹ̀ yẹn, àwọn obìnrin luck náà jẹ́. Bọ̀bọ́ yẹn mọ̀ pé òun ti ní luck. And a lot of people called me yesterday. Mo ṣe gbé borun, mo ṣe gbé borun ọ̀ ní ṣe gbé borun bú ọmọ báwọn, mo ṣe gbé borun ẹ̀. From her look, you can never see her. She ignores all the insults and focus on her brands. Ah, ìbá ẹ o, ìbá ẹ o. She ignore all those. Kò ó lè rí wọn bí tá bá ti ń drag èèyàn. Nǹkan tí wọ́n fi lókìkí ní drag. Ayé ẹ̀ ti bàjẹ́. The only way tó fi wà popular òun ni kọ́ mọ́ drag. Maturity at its peaks. Ah, ọ̀dọ́ lọ ní Òdo máa ta 1,000 1 million iye gbogbo ọjà rẹ tó ń ta, máa ta lọ o. Ọ̀ ní làákàyè o. Gbogbo nǹkan ní sì máa ń bí ọnú. Àrólàfin ẹ̀ làlúbaríkà. Gbogbo nǹkan ní máa bí ọnú. Correction gan-an ọmọ sọ dìjà ni. Correction ọmọ sọ dìjà ni. Ọmọ sọ dìjà ni. Gbogbo nǹkan ní máa bí ọnú. Òun òbí rí ò lè bọ́ ọ sọ̀rọ̀. Ọyìn kò sẹ́ni tó lè bọ́ ọ sọ̀rọ̀. Agídí inú rẹ pọ̀, kò sẹ́ni tí ò fi ọ o. Ọ tó ṣe hùúsì lọ́la torí wọn ò tó mọ ọmọ mi o. Máa wò lọ́nláìn yìí o. Wọn ò tó mú ọmọ mi lọ́nláìn tí ó torí bá wọn o. Wọ́n mú ọmọ mi o. Àwọn ọkùnrin ń sọ yín. Àwọn ọkùnrin ń sọ yín. Kò sẹ́ni tó fẹ́ fẹ́ táòtù. Ọlọ́run, kò sẹ́ni tó fẹ́ fẹ́ táòtù, kò sẹ́ni tó fẹ́ fẹ́ rogue. Rogue ni ọ́. O stubborn, ó ṣí eré ní. There are some stubbornness that will come with efficacy. Rogue ni ẹ́, you are not stubborn, you are just a tout. You are displaying, Ọlọ́run, òun display àìlẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọlọ́mọge, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ìwọ tó bá fẹ́ gbọ́rọ̀ ni o. Ẹnìkan gbọ́rọ̀, ẹlòmíín náà ò lè gbọ́n tá à ń wí o. Ẹ rí throwing tantrums, the only thing they know how to do no ká máa sob, wọ́n máa sob. Ẹ̀ lè rí ọmọ yẹn kó sob. Very Dark Man wà láì ó lámùmọ́ra ni ó fẹ́ wish Ìyábọ̀ Òjó kẹ́pẹ́ marriage life lánàá. Very Dark Man ó ní àmúmọ́ra ni sọ pé òun tètè, òun máa ń tètè gbà. Very Dark Man ó fẹ́ wish ẹ̀ ní happy married life lánàá. Ó fẹ́ wish Ìyábọ̀ wàláì Ọlọ́run, torí mo rí nínú continent ẹ̀. Ó fẹ́ wish òun tètè, òun máa ń tètè gbà báwọn. Téèyàn bá ti jù yàn lọ, tọ́lọ́run bá ti sọ èèyàn nù, èèyàn máa dákẹ́ ni, èèyàn máa dákẹ́ ni, èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Gbogbo ẹ wo Mitchell, ẹ wo ọmọ, ẹ máa wo àwọn ọmọ yìí o. Ẹ má ní mò ń sàṣẹ o. Ẹ máa wo àwọn ọmọ yìí o. Ẹ lọ máa wo ọmọ Mercy Aigbe náà, Mitchell yẹn, ẹ lọ máa wò ó. Ẹ rí banger tó náà máa gbé. Ẹ lọ máa wo Mitchell yẹn, ẹ máa rí banger tó máa gbé, ẹ máa rí ẹni tó máa wá gbé. Àwọn ọmọ yìí wọ́n ń display nǹkan tó ń pè ní class. Ó wà classy, hooligans ni ẹ. I'm telling you, ẹ lọ máa wo ọmọ Mitchell yẹn o. Mo ń dúró díjọ́ wedding tiẹ̀ o. Ní tiẹ̀ lọ, tọ́lọ́mbà ti ní tẹ́lẹ̀ ìkan bá mi ń pàjáwìrì ni. Gbogbo wedding wọn ní mọ̀ lọ nísìn tí lọ́ mọ́ tira mi bọ̀ wọ́n lọ́rùn ní tipátipá. Ń lọ́ mọ́ tira mi wọnú wedding wọn. Wọ́n fún mi ní invite, wọ́n fún mi ní invite, ń lọ́ mọ́ lọ bẹ̀, ń lọ́ mọ́ gra cake, ń mọ́ lọ, ń lọ fi by force, ń lọ wọnú inú marriage wọn lọ kó lè bá a dùn ọkọ wọn ní olòsì kí lójú abẹ́ ń wá ń bẹ̀, ìwà lọ bẹ̀, ìwà lọ ya gèlè. Mo ń dúró de ti Mercy Aigbe, ń lọ ganu sí ẹ wà fẹ́ kú tírẹ́sì mi ó wà ju tàwọn ìyàwó yẹn lọ. Ìwà Ọlọ́run ń lọ mọ wọ ẹ fẹ́ la. Ẹ wo kíláàsì.
Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé, "Ah, mo ti lọ dá wàhálà lẹ̀, mo ti lọ pé Lizzy will come for me, she will do this, she will do that." Ẹ jẹ́ ká fi sentiment sílẹ̀, ẹ jẹ́ ká fàbòsí sílẹ̀. If you know Lizzy from way back, maybe 2010, 09, 2012, 2015, you and I can tell Lizzy is not a bad person. Lizzy has always been that coded celebrity that nobody knows nothing about. Yeah. She has stayed out of controversy before all of these things started. And personally, I know a bit of her. I mean, I know her kind of personally. She has been very good to somebody close to me. Okay. And then, I tagged that on my former video. Gbogbo ẹ̀yin tẹ́ bá kọ rubbish comment, is either I delete your comment or I block you. It depends on how rude you are. Because she will get to see the video. And I don't want it to be like I'm chasing clouds. I'm not trying to be, I'm not even persuading her. I'm not patronizing her. But this is coming from a very genuine place because I saw a video of her yesterday. Everything she was saying, like, ah, mo máa tí tẹ́lẹ̀ náà. Kí ló dé? Ẹ yé jẹ́ ká fuel ìjà yìí. This is not the first time tí celebrity méjì tó máa ní beef fúnra wọn.
But this is becoming, ó ti already get out of hand. Yeah. I'm not even trying to gbèjà Aunty Ìyábọ̀, but as at now, èmi náà ẹ lè mi lè deny ẹ. I've thrown shade to her few times, but mo kàn wo náà ni pé, ah, àǹtí yìí ò ń ṣèyàn burúkú tẹ́lẹ̀tẹ́lẹ̀. How did we get here? Aunty Lizzie, if you get to see my videos, it's not from a place of, I'm not even trying to clout chase with your name or with your situation. I have enough clout. I don't need it. Ẹ kàn ẹ má wò pọ̀, ọmọ kékeré ló ń sọ̀rọ̀. You win some, you lose some. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ náà ṣàìdá fún yín, ẹ̀yin ẹ fìjà fọ́lọ́run jà níbi tẹ́lẹ̀. Ẹ̀yin gan ẹ ti gbèjà ara yín. Àìlè sọ̀rọ̀ kọ́. Tẹ bá decide láti dákẹ́ at this point, àìlè sọ̀rọ̀ kọ́. Gbogbo èèyàn mọ̀ pé, ah, ó ti ó kàn fi wọ́n lẹ̀ ni, ó kàn kò kàn fẹ́ sọ̀rọ̀ ni. Tẹ́yìn bá rò yí pé ọmọ líle ní, ọlọ́kàn líle nìyẹn, ní emotional intelligence láti face the troll, láti face the controversy, láti face a whole lot of negative bad comments and every negativity that comes with it. Consider your children and this generation of technology that we have. Internet does not forget. Those children might not even have, wọ́n lè má ní ọkàn tó máa fi gbé gbogbo wàhálà, because I know people are deeply waiting for you, especially for your children. Pẹ̀lú nǹkan tẹ̀ ń ṣe fún Priscilla, people don't forget. Nǹkan tó ti ṣẹlẹ̀ láti 20 years ago, it will shock you pé somebody somewhere will just bring it out. Consider these children. Wọ́n lè má ní enough emotional intelligence láti handle gbogbo kìíní tó bá yá. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé nǹkan tẹ́ lè ṣe ni, just ignore everything. Block whoever you have to block, delete whoever you have, unfollow whoever you have to unfollow. Ẹ̀yin àti Lizzy, ẹ jọ̀ọ́, Àkànkẹ́ mi, fine girl, fine woman, ẹ jọ̀ọ́, I'm not trying to patronize you. I'm not trying to, kò sí nǹkan tí mo need attention yín for anything. I watch you grow, as in I watch you growing up. Yes, that's what I want to say. I've been watching you for over 15 years. So I know the kind of person you are. Lizzie is not a bad person. I saw one screen record yesterday when somebody was talking about ìgbà tán jọ máa lọ ń ṣe parking ní under the bridge, when she used to have ọjà nínú mọ́tò. If you know Lizzie from way back, from like 10 years ago, ẹ lè rí terrible thing láti sọ nípa àǹtí yìí. How did we get here? Yes, àgbà wọn ṣẹ̀yìn ni. I know a lot of people have been in that situation before when people did terrible things to you, but they will end up, wọ́n máa manipulate every other person to make you look like the bad, bad person just because you cannot control your emotion or you cannot control your reaction to their actions. At this point, Aunty Lizzie, tẹ́ bá lè fìjà fọlọ́run jà, ẹ jẹ́ kọ́lọ́run gbèjà yín jà. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní sọ aṣọ yìí yín ò ní fàyà, aṣọ yìí yín kò ní fàyà. Ọlọ́run ò ní bọ́ ẹ̀wà ìyìn lọ́rùn yín kó gbé tàbùkù wọ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ó ti tó, ó ti tó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, níbi gbogbo ohun tó bá múnú yín dùn láyé yìí kò ní dìbàjẹ́, kò ní parẹ́ mọ́ yín lójú. Ẹ fìjà fọlọ́run jà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fi ọ̀rọ̀ mọ́ tó dà. Tẹ́ bá bú mi gan nínú ọ̀rọ̀ tí mo sọ yìí, wàláì tàláì, gbogbo ohun tẹ́ bá sọ sí mi in advance, mi tí gbọ́ èsì yín o. Gbogbo nǹkan tẹ́ bá sọ sí mi in advance, mo ti dáríjì yín. Tẹ́ bá ń gbọ́, I use am rub body, I use am rub. Ẹ jù mí lọ, gbogbo nǹkan láyè lẹ fi jù mí lọ, so ẹ lè sọ̀rọ̀ sí mi. Tẹ́ bá jẹ́ ẹ̀gbọ́n mi, tẹ́ bá sọ̀rọ̀ sí mi, mi ní kàn pa yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Àǹtí Lizzy, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Àwa kan wà tá a ṣe like yín, wàláì, mo wà lára wọn. Mi hate yín. Ní tẹ́ ń ṣe mi kò tẹ́ mi lọ́rùn, mi like ẹ lóòótọ́, but mi hate yín torí ẹ ṣàìdá sí mi. Ẹ jọ̀ọ́.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kó gun mì, ẹ jẹ́ kó gun mì. Nígbà tí mo sọ pé kí Mark kó pa Facebook rẹ́ fún Nigerians, ọ̀pọ̀lọpọ̀ yín sọ̀rọ̀, ẹ̀ ń bínú. Ṣé kò tó bẹ́ẹ̀? Ẹ́ àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, wọn ò ràn yín. Ẹ lè máa fi abẹ́rẹ́ gúnyàn kẹ́ ẹ sọ wípé kó má sọ̀rọ̀. Tẹ́ bá fẹ́ celebrate, ẹ celebrate, ẹ celebrate gẹ́gẹ́ bí abiamọ, ẹ ṣàdúrà.
Ẹ wish àwọn tó ń ṣe nǹkan well, bẹ́ẹ̀ ẹ má fi wọ́n jà á, ẹ má fi wọ́n wà spiteful. Mo ń rí àwọn show kọ̀ọ̀kan, ẹ lè máa ṣerú ẹ̀ kí wàhálà má máa ṣẹlẹ̀. Jẹ́ kó gun omi. Tó bá gbá mi létí, tí bá gbá ẹ létí tó fọwọ́ ra, kò mí pé tó bá gbá mi létí, mo wó ẹ ní responsibility or duty láti má gba ẹ tiẹ̀ padà. Tó bá gún mi lábẹ́rẹ́, mo lè fi àdá ṣá ẹ. Mi ò hó ẹ ní ẹni kìíní pé kì má, èmi dẹ̀ lè fi àdá ṣá ẹ kó fọwọ́ ra kó lọ sí hospital. Kò wá mí pé èmi tó fàdá ṣá, tí mo fàdá, àbí nítorí pé mo fàdá ṣá ẹ, ò fọwọ́ gba ẹ, mo láti sọ pé tó fi fàdá, tó fi gún mi lábẹ́rẹ́ yẹn, bí mo ṣe fàdá ṣá ẹ yẹn, mo jẹ́ ká. Irọ́. Ẹ̀yin ni kẹ́ jẹ́ kí ogun ó mí, ẹ̀yin ni kẹ́ jẹ́ kí peace reign, ẹ̀yin ni kẹ́ fowó síbi tó wọ́n ń gbé. Ọmọ ọlọ́mọ ti ṣe nǹkan tó ṣe, Ọlọ́run á fàlùbáríkà sí, Ọlọ́run á foyin sí, àfàyà sí. Tó bá jẹ́ pé lóòótọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ń fi kíní ìfà wàhálà lẹ fẹ́ oríire, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ irú re bẹ́ẹ̀ nínú ayé yín, ẹ má fi ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀, ẹ jẹ́ kó ti tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀ sí rere. Ẹ yé lọ máa fi wà, ẹ má máa fi spite èèyàn. Tẹ́ bá fẹ́ kí Ọlọ́run kó gbin irú nǹkan báyẹn sínú ayé yín, tẹ́ ẹ fẹ́ kí ọjọ́ ayọ̀ yín kó di ìbànújẹ́, ẹ yé fi ẹ yé ẹ yé àwọn tó ṣe nǹkan ti ṣe nǹkan bẹ́ẹ̀, tó dẹ̀ ṣe nǹkan ò ràn yín ṣẹ́, kò ràn yín ṣẹ́. Olórí burúkú, mo sọ pé olórí burúkú ló pọ̀ jù nù yín. Nígbà tí mo sọ pé kí Mark kó pa Facebook rẹ fún Nigerians, ẹ ń sunkún. Ṣé kò wá tó bẹ́ẹ̀ pé kó parẹ́ fún Nigerians? Because wàhálà yín ti pọ̀ jù. Ẹ lè máa, can't you celebrate in peace? Ṣé dandan ni kẹ́ fi sọ̀rọ̀ ni? Ṣé dandan ni kẹ́ fi ṣe show kẹ́ fi sọ̀rọ̀ àlùfàṣà ni? Ṣé dandan ni kẹ́ fi wà spiteful ni? Ṣé dandan ni kẹ́ fi dìyàn lára ni? Ẹni tí ò bá tọ́ yín, ẹ má tọ̀. Ẹ lè máa ṣe gbogbo eléyìí kẹ́ ní pé kógun omi. Eléyìí tẹ̀ ń ṣe ò dáa. Olórí burúkú ló pọ̀ jù nù yín. Ọlọ́run ẹni tí Ọlọ́run ò bá fẹ́ ba nǹkan ayọ̀ ẹ̀ jẹ́, tí ò fẹ́ jẹ́ kí ìkorò kó dàpọ̀ mọ́ oyin ẹ̀, ẹ má fi wedding ọmọ ọlọ́mọ spite anybody mọ́. Ẹ let her live in peace. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kó gun omi, ha, ẹ jẹ́ kó gun omi. Ẹ lè máa ṣe léyìí. Ọ̀pọ̀lọpọ̀ yìí mo sọ pé kà ló pọ̀ jù nù yín. Ìkà ni yín, ìkà ni yín, ìkà ni yín. Torí pé tẹ́ ẹ̀ bá kí ń ṣèkà, ẹ lè gbé nǹkan rélẹ̀ kẹ́ ẹ ṣe fọ́mọ, kẹ́ wá ní pé kẹ́lòmíì máa fi the same nǹkan rẹ tẹ́ ṣe yẹn fi spite èèyàn. Ó jẹ́ èèyàn tó máa dáhùn o, kò jẹ́ èèyàn tó máa dáhùn o. Bí ní kálukú ṣe ń react sí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. O lè ṣe nǹkan fẹ́mi, nígbà tó bá tiẹ̀ ti ń pọ̀ jù, tẹ́ bá ti súyàn kò giri, á yíjú padà sí yín. Ẹ̀yin lẹ máa polè kó jà, ẹ̀yin lẹ máa polóko kó wá mu. Olórí burúkú ló pọ̀ jù nù yín. Ẹni tí ìkorò ò bá ní fẹ́ dàpọ̀ mọ́ oyin ẹ̀, ẹni tí alágbèédá àti elénìní ò bá ní fẹ́ dúró ti ọmọ ẹ̀ níjọ́ nǹkan ẹ̀yẹ, ẹ yé fi wedding ọmọ ọlọ́mọ spite. Ẹ yé wà spiteful. Ẹ celebrate ẹ gẹ́gẹ́ bí abiamọ. Gbogbo àwọn ọmọ wa ló máa ṣoríire. Ẹ celebrate, ẹ fàdúrà sí i kí ilé ẹ̀ kó jẹ́ ilé aláyọ̀, kó jẹ́ ilé ìdùnnú. Ẹ má wà spiteful. Ẹni tẹ́ ń spite gan wà láì inú ẹ better inú ọ̀pọ̀lọpọ̀ yín. Olórí burúkú ló pọ̀ jù nù yín. Kẹ́ kó sì dànù.